Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa egbò ara. Àkọ́kọ́ ni pé ká tó mẹ́nu bà ihun tí a lè lò sí, ó yẹ ká pera wa sí àkíyèsí kan. Àwọn àsìkò kan wà tó já sí pé ó ní ewu fún wa láti mọ dọ́gbẹ́, láti mọ dégbò. Irú àwọn àsìkò bẹ́ẹ̀, ó yẹ kíyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tíyàn bá ti wà lásìkò yẹn. Àkọ́kọ́ ni pé téèyàn bá ní àrùn ìtọ̀ ṣúgà, téèyàn bá ní ìtọ̀ ṣúgà, diabetes, irú èèyàn bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ mọ sá fún àti mọ dégbò ni. Torí pé tí diabetes bá wà, í máa ń jẹ́ kí egbò tíyàn bá dá kó pẹ́ ńbẹ̀ dáadáa, kó má tètè jiná. Èkejì, tí ó bá já sí pé èèyàn bá ti, ọdún bá ti lọ lórí èèyàn, tíyàn bá ti dàgbà, téèyàn bá dégbò lásìkò yẹn gan, í máa ń pẹ́ kíyùn náà tó jiná. Ló fi já sí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni èèyàn ò bá máa ṣe tíyàn bá ti wà láwọn àsìkò yẹn. Kí ni àwọn nǹkan tí a máa wá lò sí? Á sọ nǹkan mélòó kan síra wọn. Àkọ́kọ́, èèyàn ó se ewé aporó, ewé làpálàpá funfun, òun náà là ń pè léwé aporó, ewé làpálàpá funfun, èèyàn ó sè é. Lẹ́yìn ìgbà tá bá ti ṣìn ín dáadáa tó bá mọ́, á kó sínú kòkò kan, nínú casserole kan, á bu omi sí i, á sè é, yóò jiná, yóò ṣe bí 30 minutes lórí iná. Ewé yẹn, òun ni a fẹ́ wá gbìyànjú kí á mọ, a bá fẹ́ sè é, n rántí sọ tẹ́lẹ̀, a bá fẹ́ sè é, ó dáa kó jẹ́ pé omi odò, omi odò àbí omi òjò, omi òjò àbí omi odò, òun ló dára jù ká fi sè é. Tí a bá wá rí, kò sí problem, omi tá bá ti wá rí nígbà yẹn ni kíyàn fi sè é. Tá bá ti wá sè é, á mọ wá fi aṣọ, á mọ fi omi náà fi nu ojú aṣọ, ojú egbò náà. Á mọ ki aṣọ bọnú omi yẹn, á mọ fi aṣọ yẹn, á fi mọ nu ojú egbò yẹn díẹ̀díẹ̀. Ó ti yé nísìnyí, á mọ fi ṣe bẹ́ẹ̀. Tí a bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, ó dáa tá bá fi kiní sí, báwo là ń pe kiní yìí? Álọ́ọ̀mù, álọ́ọ̀mù. Mo mọ̀ pé á ti mọ álọ́ọ̀mù, ìlómi, wọ́n sì ń pè ní álọ́ọ̀mù. Èyí tó bá jẹ́ bleu, wọ́n máa ń ta ìlómi kan, bleu ni, ìyẹn álọ́ọ̀mù. Tí ẹ bá dọ́dọ̀ àwọn tí ń ta ewé, ẹ bá ní ẹ fẹ́ ra álọ́ọ̀mù dúdú, ìyẹn álọ́ọ̀mù bleu, wọ́n ó tà á fún yín. Ó dáa kíyẹn náà wà nínú omi tá fẹ́ fi se ewé náà. Tí a bá sì rí sí, kò ṣe nǹkan. Àmọ́ tá bá fi sí, yóò tún jẹ́ àǹfààní tó pọ̀, yóò tún fómi náà lágbára díẹ̀. Donc omi yẹn lá wá fi mọ́ ojú egbò yẹn. Lẹ́yìn ẹ̀, ìkarahun ìgbín, ìkarahun ìgbín, ìkarahun ìgbín la máa ń pè é. Àmọ́ ká lè dá n tá à ń sọ yìí mọ̀. Ànàbí sallallahu alaihi wasallam sọ pé anzili nasa manazilahum. Á fi ahọ́n àwa tá a mọ̀ gbọ́ wa, á fi sọ kó lè yé dáadáa. Ìkarahun ìgbín yẹn, òun náà ni ilé ìgbín, ibi tí ìgbín máa ń gbé, tá a bá yọ ìgbín kúrò, ilé tá a máa ń sọnù yẹn, ilé ìgbín tá a máa ń sọnù yẹn, òun náà ń pè ní ìkarahun ìgbín. Òun ni èèyàn ó wá, yóò jó. Kódà àǹfààní tí ìkarahun ìgbín ní ó pọ̀ gan, wallah, ó pọ̀ jiddan, tí ì ṣe díẹ̀. Donc á jó ìkarahun ìgbín yẹn, á sun níná. Tó bá ti sun tán, á lọ̀ ọ́, á lọ̀ ọ́, yóò kúnná. Tó bá ti wá kúnná, á jẹ́ kó kúnná dáadáa, kó wà bí poudre. Yóò wà bí poudre, yóò wá dà gẹ́gẹ́ bí àwọn kinní kan, poudre tí wọ́n máa ń fún yàn nílé dòtò láyé ijọ́hun tá a máa ń fi sójú egbò yẹn, àbí kó wà bí inú kòbókò onígbá. Yóò kúnná gan bẹ́ẹ̀ yẹn. Òun lá máa wá fi sójú egbò náà.
Ó ti òun la máa fi sí ojú egbò yẹn. Lẹ́yìn eléyìí, inú àwọn nǹkan tá a tún máa ń lò, òun náà ni pé à ń ta kinní kan lọ́dọ̀ àwọn àfáà tí ń ta nǹkan súnà, wọ́n máa ń pè ní haltit. Haltit ni wọ́n ń pè. Ẹni ẹ fẹ́ ra haltit tó jẹ́ powder, tó jẹ́ poudre, haltit yẹn ẹ máa fi sójú egbò. Ó lè jẹ́ egbò ara lásán, ó sì lè jẹ́ egbò àdáàjinná. Pẹ̀lú àánú Ọlọ́run, tá a bá ń ṣe bí mo ṣe sọ yẹn, ẹ rí i pé egbò yẹn yóò mọ̀ pajú dí díẹ̀ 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 díẹ̀. Nínú nǹkan míì tí wọ́n tún máa ń lò tá a tún sọ fi kún un, à ń pe ewé kan ní ewé láà. Ewé láà ń máa ń ya ká báyìí, ewé náà bíi ewé ìbẹ́pẹ ní ṣe máa ń ya ká. Èso ẹ̀, epo ẹ̀, wọ́n máa ń pè ní zaitul khoron nínú lọ́dọ̀ Lárúbáwá. Donc èso ẹ̀ la fẹ́ wá, á wá jó. Tá a bá ti wá jó, á lọ̀, yóò kúnná bíi poudre, á dà sínú epo pupa. Èèyàn mọ̀ mu ṣíbí kan ṣu láàárọ̀, ṣíbí kan lálẹ́. Yóò sì mọ́ wá fi epo yẹn, yóò mọ́ fi ku àwọn ibi tí bá ti ń dùn. Ó ti yé nísìn. Pẹ̀lú àánú Ọlọ́run, ọwọ́ tí èèyàn fi máa ń ṣiṣẹ́, ah, alhamdulillah, Ọlọ́run fa àlùbáríkà tó pọ̀ sí. Nítorí bẹ́ẹ̀, ibi tí á dá yẹn dúró sí ní òní nìyẹn. Inshallah ta'ala, á tó máa tẹ̀síwájú ńgbà míì. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.